Ẹ káàsán gbogbo yín, mo máa fi hàn yín aṣọ tó mo ń wọ̀ lẹ́yìn fún ẹgbẹ́ ìgbéyàwó ọ̀rẹ́ mi.
Ẹ káàsán ẹ̀yin ará, aṣọ tí mo fẹ́ wọ̀ lọ sí ìgbéyàwó ọ̀rẹ́ mi ni mo fẹ́ wá fi hàn gbogbo yín.
So mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú yẹtí mi, mo ń wọ yẹtí láti ẹ̀gbọ́n mi, yẹtí àwọ̀ fàdákà.
Mo sì máa bẹ̀rẹ̀ pẹ̀lú yẹtí etí mi, èyí tí ń ṣe aláwọ̀ fàdákà láti ọwọ́ ẹ̀gbọ́n mi ni.
Mo dé wọ ago àwọ̀ fàdákà náà láti ìyá mi.
Aago ọwọ́ mi tí ń ṣe aláwọ̀ fàdákà náà láti ọwọ́ ìyá mi ni.
Mo dé wọ bracelet, ẹ̀gbà ọwọ́ mo rò pé àwọ̀ fàdákà náà. So
Ẹ wo ẹ̀gbà ọwọ́ mi, aláwọ̀ fàdákà náà lòun náà.
Aṣọ mi àwọ̀ aláwọ̀ ewé nìyẹn. Aṣọ jumpsuit nìyẹn, ṣùgbọ́n ní Yorùbá mi mọ ọ̀rọ̀, mo máa sọ pé ṣòkòtò àti ẹ̀wù papọ̀ pẹ̀lú sleeve. Oh.
Ṣé ẹ rí aṣọ tí mo wọ̀ yìí, aṣọ aláwọ̀ ewé yìí, ó ní Yorùbá ń pè ní bọ́ńfò, èyí tí ó jẹ́ ṣòkòtò àti ẹ̀wù tí wọ́n mú papọ̀ tó sì ní alápá kan.
Ó ní sleeve ẹyọ kan. Mo dé wọ bàtà gíga láti ìyá mi, àwọ̀ fàdákà nìyẹn.
Ẹ wo bàtà gogoro mi, aláwọ̀ fàdákà ni láti ọwọ́ ìyá mi.
So aṣọ mi nìyẹn, kí lẹ rò?
Aṣọ tí mo fẹ́ wọ̀ nìyẹn o, kí lẹ rí sí? Yorùbá ò le tó yẹn. Adùn ní tèmi tìrẹ.